Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
Gbogbo ọlá àti ògo jẹ́ ti Olúwa wa.
All glory and honor be to God.
Ọba nínú àánú rẹ̀ tó tún sọ wá di alààyè ọkàn.
He who has kept us in his mercy a living being.
Ọlọ́run tí ò jẹ́ ká ti ojú oorun dé ojú ikú.
He who has not caused us to death.
Ẹ jẹ́ ká lọ kọrin sí i.
Let's sing to his name.
Ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's exalt him.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Ẹ ká hallelujah.
Wíwá tí mo wà láàyè,
Agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa jọba lọ.
Máa jọba lọ,
Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Olúwa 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 dára.
Ó dára sí wa o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Olúwa dára.
Olúwa dára o.
Olúwa dára.
Ó dára sílé wa o.
Ó dára.
Ó dára síṣẹ́ wa o.
Ó dára.
Ó dára sẹ́bí wa o.
Ó dára.
Olúwa dára o.
Olúwa dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Ọpẹ́ wa àti ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be accepted.
Table.
Lónìí, à ń gbàdúrà láti inú ìwé orin Dáfídì.
Today, We are praying from the book of Psalm.
Psalm 140,
Psalm 140, Verse 2.
ẹsẹ̀ ìkejì rẹ̀. Mo fẹ́ kí gbogbo wa ṣí Bíbélì wa síbẹ̀.
I want every of us to open our scripture to that side.
Psalm 140.
Psalm 140.
A ó ka ẹsẹ̀ kejì, kẹta àti ìkẹrin
We will take note of verse 2, verse 3, and verse 4.
pẹ̀lú ìkarùn-ún rẹ̀.
And verse 5.
Èyí tí ó kà báyìí pé, ẹni tó ń ro ìwà búburú ní inú wọn.
That read, Which imagine with thief in their heart.
Nígbà gbogbo ni wọ́n ń rú ìjà sókè.
Continually they gather together.
Wọ́n ti pọ́n ahọ́n wọn bí ejò.
They have sharpened their tongue like serpents.
Oró pamọ́lẹ̀ ń bẹ lé abẹ́ ètè wọn.
Poison under their lips.
Olúwa, pa mí mọ́ kúrò lọ́wọ́ ènìyàn búburú.
Lord, keep me from the hand of the wicked.
Yọ mí kúrò lọ́wọ́ ọkùnrin ìkà nì.
Preserve me from the violent man.
Ẹni tí ó ti pinnu rẹ̀ láti bi ìrìn mi ṣubú.
He who has proposed to throw me going down.
Ẹni tó ti pinnu rẹ̀ láti bi ìrìn mi ṣubú.
He who has proposed to overthrow me going.
Àkọlé àdúrà wa lọ́sẹ̀ yìí, òun ni mo pè ní Olúwa bà ìpinnu wọn jẹ́.
The time of our prayer this week, it is what I have titled, Lord, scatter their midst.
Olúwa bà ìpinnu wọn jẹ́.
Lord, scatter their mind.
Ah, Dáfídì ló ń sọ̀rọ̀ níbí.
David was talking to us then,
Nígbà tí ọ̀tá dìde bí kíkún omi sí,
when the enemy gathered together against him and they showed him
tí wọ́n fi ìjà lọ̀, tí wọ́n rú ìjà sókè.
They planned against him.
Ó sọ fún Ọlọ́run.
He talked to God.
Ó ní, Olúwa, pa mí mọ́ lọ́wọ́ ènìyàn búburú.
Lord, preserve me from the violent man.
Má gbàgbé pé Bíbélì wípé láàárín àwọn ènìyàn mi láti rí ènìyàn ìkà.
Don't forget that the Bible says, among my own people will find a wicked one.
Mo sọ lórúkọ Olúwa, bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, àwọn ènìyàn ìkà tí wọ́n múra iṣẹ́ ìkà láti ṣe ọ́ níbi, níbi iṣẹ́ rẹ ni, lọ́nà rẹ ni, lójú àlá ni, Olúwa gba agbára lọ́wọ́ wọn.
I say in the name of the Lord, as you go this week, evil people that have prepared evil to do you evil in your place of work, at your going out, even in the dream. Let the Lord destroy them all.
Mo ní Olúwa gba agbára lọ́wọ́ wọn.
Let the Lord destroy them all.
Dáfídì wípé, yọ mí kúrò lọ́wọ́ ọkùnrin ìkà nì.
Lord, take me away from the evil violent man.
Ẹni tí ó ti pinnu rẹ̀ láti bi ìrìn mi ṣubú.
He that has proposed in his heart to overthrow my going.
Olúwa, bà ìpinnu wọn jẹ́.
Lord, scatter their plan.
Olúwa, bà ìpinnu wọn jẹ́.
Lord, destroy their plan.
Gbogbo ìpinnu ọ̀tá, òun ni láti já ọ tilẹ̀ wá kúrò nínú ọlá rẹ.
Every plan of the enemy is to pull one down from your wealth.
Ìpinnu ọ̀tá, òun ni láti sọ òwúrọ̀ di àṣálẹ́ mọ́ ènìyàn lọ́wọ́.
The plan of the enemy is to convert the night to morning.
Ìpinnu ọ̀tá láti mú àga ibùjókòó ènìyàn nínú ìgbéyàwó láti dorí rẹ̀ kodò.
The plan of the enemy is to scatter one's marriage.
Ìpinnu ọ̀tá, òun ni láti sọ olóore ènìyàn di ọ̀tá ènìyàn.
The plan of the enemy is to convert your helper to your enemy.
Ìpinnu ọ̀tá ni láti mú àwọn ọmọ rẹ kí wọ́n yí ẹ̀yìn wọn sí ọ.
The plan of the enemy is to convert your children to your enemy.
Èmi sọ lórúkọ Olúwa, gbogbo ìpinnu ọ̀tá lórí ìwọ, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ọ̀nà rẹ gbogbo, tí àmín rẹ bá pé mẹ́ta, ìpinnu wọn, Olúwa sọ di asán.
I speak in the name of the Lord. Every plan of the enemy over you, your children, your work, your way all. If your amen can be three, let the Lord put their plan to nothing.
Àmín, àmín lórúkọ Jésù.
Tó bá wá tẹ̀síwájú ní ẹsẹ̀ karùn-ún, kó o wá wo ìpinnu wọn.
If you should read verse 5 and come and see the plan.
Ó ní àwọn agbéraga ti dẹkùn sílẹ̀ fún mi
He said, "The proud one have hid a snare for me
àti okùn tí wọ́n nà àwọn nà àwọn wọn lẹ́bàá ọ̀nà.
and cords." They have spread They have spread nets by the wayside.
Wọ́n ti kẹkùn sílẹ̀ fún mi.
They have set games for me.
Ìyẹn ni pé àwọn ìpinnu wọn ni pé láti dẹni láti mú.
Their plan is to catch this person.
Wo àwọn tí wọ́n ń ṣọ́ ọ láti mú ọ.
Everyone who is watching to catch you.
Àwọn aṣọ́nimúni, wọn ò ní rí ọ mú.
Everyone that will catch to watch you will not locate you.
Nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀, ò ní bọ́ sí wọn lọ́wọ́.
In your journey this week, you will not fall to their hands.
Arákùnrin àti arábìnrin, inú ayé tá a wà yìí, ayé ogun ni.
My brethren in the Lord, in the world we are today, it is a war, life of war.
O ò gbọ́dọ̀ fi ara rẹ ṣeré.
You must not play with your destiny.
O gbọ́dọ̀ máa wá àyè fún àdúrà láti máa sọ ìpinnu ọ̀tá di asán.
You must look for time for prayer to put the plan of the enemy to nothing.
Nígbà tí wọ́n ń sùn lóru yẹn, àwọn kan ń wá agbára òkùnkùn lọ síjọba òkùnkùn lóru.
When you sleep at that night, many are looking for demonic power even at night.
Wọ́n dẹ̀ ń wá ẹni tí wọ́n máa pa lára.
And they are looking for who to devour.
Ó ní wọ́n ti dẹkùn sílẹ̀ fún mi.
He said, "They have set snare for me."
Wọ́n ti ta àwọ̀n wọn sí ọ̀nà.
They have spread their nets by the wayside.
Wọ́n fẹ́ kéènìyàn kó sínú rẹ̀.
They want one to fall in it.
Ìpinnu wọn lórí rẹ̀, Ọlọ́run yóò sọ di asán.
Their plan over Over you, the Lord will put it to nothing.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
We want to pray.
Wà á porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé gbogbo ìpinnu òkùnkùn lórí èmi àti ẹbí mi ni ìwọ Ọlọ́run yóò bàjẹ́.
Every plan over the enemy over me and my family, that you, God, will destroy.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o.
My Father, Lord, I thank you that every plan of the enemy over me and my family, that you, God, will put on nothing.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé gbogbo ìpinnu òkùnkùn lórí èmi àti ẹbí mi ní ẹ̀yin Ọlọ́run yóò bàjẹ́. Olúwa, gba ọpẹ́ mi.
Lord, I accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Torí pé gbogbo ìpinnu ọ̀tá lórí mi, lórí ẹbí mi, ìwọ Ọlọ́run yóò sọ ní asán.
The plan of the enemy over me, over my family, that you, God, will put to nothing.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Sọ fún Olúwa lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Talk to God. Call Jesus three times.
Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tó lè yọ ìrìn àjò mi lẹ́nu lọ́sẹ̀ yìí, Olúwa, fi àánú dáríjì mi.
Lord, every sin in my hand that will torment my journey this week, Lord, by your mercy, forgive me.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá My Father,
Olúwa, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tó lè bá ìrìn àjò mi jẹ́ lọ́sẹ̀ yìí, Olúwa dáríjì.
in my hand Lord, have mercy.
Olúwa dáríjì.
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 Lord, have mercy.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Mo fẹ́ kó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
I want you to call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Gbogbo ìpinnu ọ̀tá.
Every plan of the enemy, every plan of the darkness to cause me to tears, Lord, destroy.
Gbogbo ìpinnu òkùnkùn láti gba omijé kíkorò lójú mi, Olúwa bàjẹ́. Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
Father.
Olúwa, gbogbo ìpinnu ọ̀tá, gbogbo ìpinnu òkùnkùn láti gba omijé kíkorò lójú mi lọ́sẹ̀ yìí, láti gba omijé kíkorò lójú mi lọ́dún yìí, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
A ó tún àdúrà yẹn gbà.
Oh, repeat that prayer.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Gbogbo ìpinnu òkùnkùn, gbogbo ìpinnu ọ̀tá láti gba omijé kíkorò lójú mi lọ́sẹ̀ yìí, lọ́dún yìí, Olúwa bàjẹ́.
The plan of the enemy, the plan of the enemy to cause me to weep this week, this year, Lord, destroy.
Ẹ bà ìpinnu wọn jẹ́. Ẹ gbàdúrà.
Destroy that plan. Prayers.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
Father.
Gbogbo ìpinnu ọ̀tá, gbogbo ìpinnu òkùnkùn láti gba omijé kíkorò lójú mi lọ́sẹ̀ yìí, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́.
Every plan of darkness
Gbogbo ìpinnu ọ̀tá, ìpinnu òkùnkùn láti gba omijé kíkorò lójú mi lọ́sẹ̀ yìí àti lọ́dún yìí, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́.
Every plan of darkness
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ẹ pé Jésù kò pé mẹ́ta.
Call Jesus three times.
Ẹni bàbá mi o.
Say, my Father.
Gbogbo ìpinnu ọ̀tá láti sọ ayọ̀ mi di ìbànújẹ́ mọ́ mi lọ́wọ́ lọ́sẹ̀ yìí àti lọ́dún yìí, Olúwa bàjẹ́.
Every plan of the enemy to convert my joy to sorrow this week and this year, Lord, destroy.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Gbogbo ìpinnu ọ̀tá láti sọ ayọ̀ mi di ìbànújẹ́ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Ó tún àdúrà yẹn gbà.
You repeat that prayer.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Mátíù orí 2, ẹsẹ̀ 18, ẹsẹ̀ 18.
The word of God said, the book of Matthew chapter 2, 18 verse.
Ó sọ níbẹ̀.
He said that, he said in Ramah Was there a voice heard?
Ó ní ní Rámà la Gbọ́ ohùn. Ohùn réré ẹkún àti ọ̀fọ̀ ńlá.
A voice of lamentation and weeping.
Ó ní Rákélì ń sọkún àwọn ọmọ rẹ̀.
And Rachel was weeping for her children.
Kò sì gbìpẹ̀ torí pé wọn ò sí mọ́.
And he was not comforted because they are not.
Lójijì ni wọ́n sọ ayọ̀ arábìnrin di ìbànújẹ́.
Suddenly, that this lady joy was converted to sorrow.
Lójijì nikú mú àwọn ọmọ rẹ̀ lọ.
Suddenly, that the children died.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, this week, this month, and throughout this year, every plan of the enemy to cause me to weep.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí, gbogbo ìpinnu òkùnkùn láti gba omijé kíkorò lójú mi. Ah, Ọlọ́run ó yá sọ ọ́ di asán.
Lord, Yes.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, jálẹ̀ ọdún yìí, gbogbo ìpinnu òkùnkùn láti gba omijé kíkorò lójú mi, Ọlọ́run sọ ọ́ di asán. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bí o ti rí àmín mẹ́ta ṣe, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, gbogbo ìpinnu ọ̀tá, ìpinnu òkùnkùn láti gba omijé kíkorò lójú rẹ, Olúwa sọ di asán bẹ́ẹ̀.
As you say three amen, I decree and I prophesy. As you go this week, this month, and throughout this year, every plan of the enemy, plan of the darkness, to take you of your joy. Let the Lord put it on you.
Àmín, àmín, Orúkọ Jésù.
Amen.
Yájọ kọrin.
Let's sing this song.
Àwọn kan ti pinnu, àwọn kan ti gbèrò. Àwọn kan ti pinnu, àwọn kan ti gbèrò. Wọ́n pèsè pèrò wípé kí n má máa láyọ̀ o. Tú wọn ká o kí o gba ìjọba ó yá.
Àwọn kan ti pinnu, àwọn kan ti gbèrò. Àwọn kan ti pinnu, àwọn kan ti gbèrò. Wọ́n pèsè pèrò wípé kí n má bà láyọ̀. Tú wọn ká o kí o gba ìjọba.
Láyé mi,
Àwọn kan ti pinnu, àwọn kan ti gbèrò. Àwọn kan ti pinnu, àwọn kan ti gbèrò. Wọ́n pèsè pèrò wípé kí n má bà láyọ̀. Tú wọn ká o kí o gba ìjọba.
Ó yá, tú wọn ká o kí o gba ìjọba.
Tú wọn ká o kí o gba ìjọba.
Mo ní tú wọn ká o kí o gba ìjọba.
Tú wọn ká o kí o gba ìjọba.
Olúwa, tú wọn ká o kí o gba ìjọba.
Tú wọn ká o kí o gba ìjọba.
Ah, tú wọn ká o kí o gba ìjọba.
Tú wọn ká o kí o gba ìjọba.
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 Tú wọn ká o
kí o gba ìjọba.
Ẹ pé Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Níbikíbi tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ láti bi ìrìn mi ṣubú.
wherever they have gathered to destroy my journey, The thunder fire of God.
Iná àti àrá Olúwa. Ó yá, tú wọn ká. Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o. Níbikíbi tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ láti bí ìrìn àjò mi ṣubú. Olúwa, tú wọn ká, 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 tú wọn ká. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
A ó tún àdúrà yẹn gbà.
We repeat the prayer.
Ẹni tí wọ́n bi ìrìn rẹ̀ ṣubú, òun lẹni tí wọ́n já wálẹ̀ lójijì.
Anyone who is journey is being destroyed is a person that was being uprooted and suddenly.
Ó sọ níbi tí a kà yẹn.
We said where we just read.
Ó ní ẹni tí ó ti pinnu rẹ̀ láti bi ìrìn mi ṣubú.
Say he that have planned to pull me down.
Ẹni tí wọ́n bi ìrìn rẹ̀ ṣubú, òun ni wọ́n sorí ayé rẹ̀ kodò.
Anyone who is being overthrown, it is whom life is turned upside down.
Ẹni tí wọ́n bi ìrìn rẹ̀ ṣubú, òun ni wọ́n kọ ẹ̀yìn rẹ̀ sí àṣeyọrí.
That person who is overthrown is the person who has been reversed to success.
Ẹni tí wọ́n bi ìrìn rẹ̀ ṣubú, òun ni wọ́n já Àṣeyọrí gbà lọ́wọ́ rẹ̀.
That person who is being overthrown And the person whose success have been hijacked from him.
Ẹni tí wọ́n bi ìrìn rẹ̀ ṣubú, òun ni wọ́n káṣọ àṣírí kúrò lára rẹ̀.
The person who is in overthrown is the person who the garment of success have been taken away from him.
Ẹni tí wọ́n bi ìrìn rẹ̀ ṣubú, òun ni wọ́n gba ọmọ lọ́wọ́ rẹ̀ lójijì.
Any person who has been overthrown, The person who lost children suddenly, He lost his job suddenly.
Ni wọ́n gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀ lójijì. Ẹ jẹ́ á gbàdúrà yẹn.
Let's pray.
Ẹ pé Jésù yẹn nígbà méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
My Father.
Níbikíbi tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ láti bi ìrìn mi ṣubú.
Wherever they have gathered together to scatter my journey.
Olúwa dìde pẹ̀lú àrá rẹ̀.
Oh God, arise by And scatter them.
Ó yá, tú wọn ká. Ẹ gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Níbikíbi tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ láti bi ìrìn àjò mi ṣubú. Máa Olúwa tú wọn ká, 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 tú wọn ká. Fún àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Bí àmín rẹ bá sán bí àrá ní ìgbà mẹ́ta.
If your amen can roll like thunder three times, any kingdom whatsoever, any personality, any power at all, female or female, that have gathered together to scatter your journey.
Ìjọba kíjọba, ènìyàn kénìyàn, agbára kágbára, ọkùnrin obìnrin ni, ni wọ́n fọwọ́sowọ́pọ̀ láti bi ìrìn rẹ ṣubú. Iná àti àrá Olúwa, ó yá kó tú wọn ká bẹ́ẹ̀.
Thunder and fire of God. Let it scatter them.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ní ìpinnu wọn ni láti bi ìrìn mi ṣubú.
Their plan is to overthrow me.
Ó ní àwọn agbéraga ti dẹkùn sílẹ̀ fún mi.
He said the proud one has put down snare for me.
Ẹsẹ̀ 5 Psalm 140 yẹn nìyẹn o.
Now, verse 5 of Psalm 140.
Ó ní àwọn agbéraga ti dẹkùn sílẹ̀ fún mi.
Said the proud one has high snare for me.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Lord Jesus, three times.
Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, páńpẹ́ tí ọ̀tá dẹ sílẹ̀ fún mi.
Lord, as I go this week, this month, throughout this year, that trap the enemy has set down for me.
Olúwa, jẹ́ kí ọ̀tá fúnra rẹ̀ kó sínú ẹ̀.
Lord, let the enemy by himself fall to it.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Bí mo ti lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí, páńpẹ́ òkùnkùn tí wọ́n dẹ sílẹ̀ fún mi, ẹni tó dẹ́, Olúwa jọ̀ọ́ kó sínú rẹ̀. Olúwa jọ̀ọ́ kó sínú rẹ̀. Páńpẹ́ ọ̀tá kó mú ọ̀tá fúnra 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 rẹ̀. Páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún mi, Olúwa jọ̀ọ́ mú ọ̀tá. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Ó ní àwọn ti na àwọ̀n wọn lẹ́bàá ọ̀nà.
He said they have set that net and snare.
Ìyẹn ni pé wọ́n ní ibi tó máa gbà kọjá rèé.
This is where you surely pass.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti lọ́dún yìí, ibikíbi tí òkùnkùn bá lọ sápamọ́ sí dèmí, ibikíbi tí ogun bá lọ sápamọ́ sí dèmí, Olúwa, finá kọjá níbẹ̀ kémi tó kọjá.
As I go this week, this month and this year, wherever the enemy has hide and waiting for me, wherever battle is waiting for me, Lord, pass through there with your fire, pass through Pass through there with your fire, pass through there.
Finá kọjá níbẹ̀ kí n tó kọjá. Ó yá, ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
Father.
Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù ìjálẹ̀ ọdún yìí, ibikíbi tí ọ̀tá bá lọ sápamọ́ sí dèmí, ibikíbi tí ogun bá lọ sápamọ́ sí dèmí, Olúwa, kí n tó kọjá níbẹ̀, finá kọjá níbẹ̀. Olúwa, finá kọjá níbẹ̀, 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 finá kọjá níbẹ̀. Fún àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We'll repeat that prayer again.
Orí ẹlòmíà jáde ńlé láàárọ̀.
Many will go out in the morning
Torí pé ogun ti ń sápamọ́ dé.
because battle is already waiting for him.
Torí pé ọ̀tá ti ń dúró dé lọ́nà.
Because the enemy is waiting for him at the road.
Wọ́n á béèrè rẹ̀ ṣubú.
And he will fall down.
Wọ́n wá ló jáde kò padà wálé mọ́.
And they will not say he go, he will not come back.
Wọ́n lọ fà ló bá a.
Said it's an arrow.
Ó kàn déédéé ṣubú lójú ọ̀nà ni.
Suddenly he fall on the roadside.
Ó Ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu.
And started vomiting blood.
Wọn ló kàn slip níbi iṣẹ́ ni.
He said he sleep at the place of work.
Ìgbà tó máa rush ẹ̀ hospital, ó mà ti kú.
And before he rushed to the hospital, And he's dead.
Mo kéde rẹ̀, mo pàṣẹ rẹ̀.
I announce and I decree.
Níbikíbi tí ogun sápamọ́ sí di ọ́, tí ọ̀tá sápamọ́ sí di ọ́, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, Olúwa yóò fi iná kọjá níbẹ̀.
Wherever battle is waiting for you, that the enemy is waiting for you. This week, this month, and throughout this year, let the Lord pass through fire.
A máa tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Oh, pray again.
Tó bá dé ìkóríta yẹn, wàá máa wá pariwo.
You get to a junction. You begin to shout.
Olúwa finá kọjá níbẹ̀.
Lord, pass through the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through with the fire.
Pè Jésù yẹn lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, as I go in my journey this week, this month, and throughout this year, wherever battle is waiting for me, the enemy is waiting for me.
Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lọ́dún yìí, níbikíbi tí ogun sápamọ́ sí mi, tí ọ̀tá sápamọ́ sí mi, kémi ò tó kọjá níbẹ̀, Olúwa finá kọjá níbẹ̀.
Before I pass through there, Lord, you pass through.
Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá mi o.
Lord,
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, jálẹ̀ ọdún yìí, nínú ìrìn àjò mi, bí mo ti ń lọ, ibikíbi tí ogun bá sápamọ́ sí mi, tí ọ̀tá bá sápamọ́ sí mi, kí n tó kọjá níbẹ̀, Olúwa finá kọjá níbẹ̀.
Wherever battle is waiting for me, the enemy is waiting for me. Before I pass through there,
Olúwa finá kọjá níbẹ̀. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Jesus. Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, every plan of the enemy to convert my morning to night.
Gbogbo ìpinnu ọ̀tá láti sọ òwúrọ̀ mi di àṣálẹ́ mọ́ mi lọ́wọ́. Olúwa yí dànù.
Lord, put it ahead.
Sọ ọ́ di asán.
Prayer.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
Father, every plan of the enemy
láti sọ òwúrọ̀ mi di alẹ́ mọ́ mi lọ́wọ́. Olúwa yí dànù. Sọ di asán. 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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á gbà á báyìí.
Let's pray this way.
Wà porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, every plans of the enemy
Gbogbo ìpinnu ọ̀tá láti sọ àwọn olóore mi di ọ̀tá mi.
to convert my helper to my enemy.
Olúwa sọ di asán.
Lord, put it to nothing.
Yí dànù.
Come to cancel the plan.
Tó bá dé ìkóríta yẹn, wàá máa pariwo.
You begin to shout.
Sọ dasán, yí dànù.
Lord, let it come to nothing. Cancel the plan.
Sọ dasán.
Let it come to nothing.
Gbogbo ìpinnu ọ̀tá láti sọ àwọn olóore mi di ọ̀tá mi.
Every plan of the enemy to convert my helper to my enemy.
Olúwa sọ di asán.
Lord, let it come to nothing.
Yí dànù.
Cancel it.
Orúkọ Jésù mẹ́ta.
And go,
Ó yá, gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi
My Father.
Olúwa, gbogbo ìpinnu ọ̀tá láti sọ àwọn olóore mi di ọ̀tá mi. Olúwa sọ di asán, yí dànù, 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 sọ di asán, yí dànù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Àdúrà wa kù mẹ́ta, orúkọ Jésù ẹyọ kan ló máa pè.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Gbogbo ìpinnu ọ̀tá láti tú ohun rere tí ọwọ́ mi ti ṣàjọká.
every plan of the enemy to scatter every goodness I've gathered.
Olúwa sọ di asán.
Lord, let it come to nothing.
Yí dànù.
And cancel it.
Ohun rere tí ọwọ́ mi ti kó jọ.
Every good thing I've gathered.
Gbogbo ìpinnu ọ̀tá láti tú ká.
Every plan of the enemy to scatter it.
Olúwa sọ di asán.
Lord, let it come to nothing.
Yí dànù.
Cancel it.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, gbogbo ìpinnu ọ̀tá. Ohun rere gbogbo tí ọwọ́ mi ti kó jọ. Gbogbo ìpinnu ọ̀tá láti túká. Olúwa yí dànù. Sọ di asán. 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 Sọ di asán. Yí dànù. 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 Sọ di asán. Yí Dànù.
Lord, cancel it.
Sọ di asán. Yí dànù.
Lord, cancel it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Jesus Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Gbogbo ìpinnu ọ̀tá láti já mi wálẹ̀ kúrò níbi ọlá mi.
Every plans of the enemy to fall me down from my wealth.
Hey, Ọlọ́run yí dànù.
Hey, Lord, cancel it.
Sọ di asán.
Let it come to nothing.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o. Gbogbo ìpinnu ọ̀tá láti já mi wálẹ̀ kúrò níbi ọlá mi. Olúwa yí dànù. Sọ di asán. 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 Yí dànù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Ìyá gbayọ kan tó kù yìí.
Let's pray this last one.
Àpariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Gbogbo ìpinnu ọ̀tá láti sọ mí di aláìmọ̀ọ́ṣe.
Every plan of the enemy to put me, to make me imperfect before my father's house, before my mother's house, in my marriage, in my place of work.
Nílé ìyá, nílé bàbá, nínú ìgbéyàwó mi, níbi iṣẹ́ mi, Olúwa yí dànù.
Lord, cancel it.
Sọ ọ́ di asán.
Put it to nothing.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ìpinnu ọ̀tá láti sọ mí di aláìmọ̀ọ́ṣe nílé ìyá, nílé bàbá, níbi iṣẹ́ mi, láàrin ẹgbẹ́, láàrin ọgbà. Olúwa yí dànù, sọ di asán, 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 yí dànù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Múra bí mo ti ń gbàdúrà fún ọ.
Prepare to say amen as I pray for you.
Mo pàṣẹ, mo sọ ní orúkọ Olúwa.
I decree and I say in the name of the Lord.
Bíbélì wípé èrò inú wọn ni.
The Bible says, He said their plan,
Ó ní ó ti pinnu rẹ̀ láti bí ìrìn mi ṣubú.
said they have planned to overthrow me.
Bí o ti ń lọ lọ́sẹ̀ yìí, gbogbo ìpinnu ọ̀tá láti bí ìrìn rẹ ṣubú, Olúwa yí dànù.
As you go this week, every plan of the enemy to overthrow you, let the Lord cancel it.
Gbogbo ìpinnu ọ̀tá láti já ọ wálẹ̀ kúrò níbi ọlá rẹ.
Every plan of the enemy to fall you from zero, from hero to nothing.
Gbogbo ìpinnu ọ̀tá láti gba iṣẹ́ lọ́wọ́ rẹ lójijì.
Every plan of the enemy to deprive you of your job suddenly.
Gbogbo ìpinnu ọ̀tá láti gba ọmọ lọ́wọ́ rẹ lójijì.
Every plan of the enemy to cause your children to death suddenly.
Gbogbo ìpinnu ọ̀tá láti gba aya tàbí ọkọ lọ́wọ́ rẹ lójijì.
Every plan of the enemy to take away from you suddenly.
Olúwa yí dànù.
Let the Lord put it to nothing.
Mo kéde rẹ̀, mo pàṣẹ rẹ̀ lónìí.
I announce and I decree today, as a servant of God, every plan of the enemy, if you can say seven amen, every plan of the enemy to put you to imperfect at the place of work, at your marriage, in your always, in your father's and mother's house, the plan of the enemy to put you imperfect with the seven amen.
Bí ikọ̀ àti ìríjú Olúwa, gbogbo ìpinnu ọ̀tá tó bá ti rí àmì méje ṣe, gbogbo ìpinnu ọ̀tá láti sọ ẹ́ di aláìmọ̀ọ́ṣe níbi iṣẹ́ rẹ, nígbéyàwó rẹ, lọ́nà rẹ gbogbo, nílé ìyá, nílé bàbá, ìpinnu ọ̀tá láti sọ ọ́ di aláìmọ̀ọ́ṣe pẹ̀lú àmì rẹ méje, Olúwa yí dànù.
Let the Lord cancel it.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Jésù. Èmi ni olùṣọ́ àgùntàn Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Ẹ fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín bí a ti ń ṣe.
Send for this prayer to your relative the way we do.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayer, you can call to this number 080 238 126 85.
Àtẹ bá tún fẹ́ gbádùn àwọn àdúrà wa mìíràn,
You want to enjoy our prayers?
ẹ lè lọ sórí YouTube, kẹ́ ẹ ṣàwárí Pásítọ̀ Túndé Bámigbóyè
You can go to the YouTube. Search Pastor Tunde Bamigboye
tàbí Wákàtí Ìtúsílẹ̀.
or search Wakati Itusile.
Ẹ rí àwọn àdúrà wa ń bẹ̀.
You see our prayers there.
Bákan náà, tẹ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa
Likewise, if you want to join our prayer, our daily prayer on Facebook,
olójoojúmọ́ lórí Facebook, ẹ lè lọ ṣàwárí Yorùbá Prayer Team.
you can search Yoruba Prayer Team.
Ẹ fi orúkọ yín ṣọwọ́.
Send forth your name and you'll be acceptable.
A ó gbà yín wọnú ẹgbẹ́ yẹn. A ó sì jọ máa gbàdúrà.
I will pray together.
Tí wọ́n bá wá jẹ́ pé o tiẹ̀ gbédè Yorùbá dáadáa, bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà Gẹ̀ẹ́sì wa, lọ ṣàwárí CCDM, Christ Covenant Deliverance Ministry.
If you don't even understand English at all, you want to join our English prayer, locate CCDM. Ìyẹn Christ Covenant Deliverance Ministry.
Ojú ewé Gẹ̀ẹ́sì àdúrà wa nìyẹn.
Our prayers there are English.
Kó forúkọ ṣọwọ́ síbẹ̀.
Send forth your name and you'll be acceptable.
À á gbà ọ wọlé. A ó sì jọ máa gbàdúrà.
And we'll pray together.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé láìpẹ́ mo máa gbọ́ ẹ̀rí tiẹ̀ náà.
I trust God that without long, I will hear your testimony.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ pariwo fáyà yàyàyà.
Fáyà.